Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Bẹ́ẹ̀ ni mo ti ń bọ́ àwọn èèyàn látijọ́ Friday tá a ti dé, tí mo ti ń fún wọn ní three square meals títí títí di àárọ̀ ọjọ́ Sunday tán lọ. Bẹ́ẹ̀ ni mo fi wọ́n sọ́tẹ́ẹ̀l, kò sẹ́ni tí mo gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Nígbà tẹ̀lé wá bá mi sìn yá mi, mo gba yàrá fún ẹ, yàrá yẹn waste ni. Mo sọ fún ẹ náà pé mo gba yàrá fún ẹ. Bèèrè lọ́wọ́ gbogbo àwọn tó wá, àwọn tó sọnù ọjọ́ 2 wà bẹ́ẹ̀, mi gba kọ́bọ̀ lọ́wọ́ wọn in a very good hotel láyé ìgbà yẹn ní 2022 tí gbogbo ayé ò tiẹ̀ tí ì rí báyìí. Yàrá 25,000 to 30,000 ni mo gbà fún yàn kọ̀ọ̀kan. Àwọn tó sọnù ọjọ́ 2 wà ń bẹ̀, tọ́dé láti jọ Friday, tó lọ ní àárọ̀ Sunday, tọ́dé láti ọjọ́ Wednesday, tó lọ láàárọ̀ ọjọ́ Friday. Àwọn orúkọ bẹ́ẹ̀ lèmi fowó tèmi ṣe, tọ́dẹ̀ jẹun, tọ́dẹ̀ wà ókè. Mo dẹ̀ gba yàrá fún wọn náà. Njáde sùn yàrá méjì papọ̀. Àwọn tí wọ́n sùn mọ́jú, tí wọ́n bá sọ fún ẹ pé wọ́n sanwó yàrá tàbí pé mo sìn wọ́n lówó yàrá, kó wá sọ fún mi. Mo rọtí, ọtí tún surplus, wọ́n tún kó lọ. Wọ́n nìkan ló mọ patí ṣe. Wàá máa fẹnu já gbogbo nǹkan, wàá máa o rò pé wàá fẹnu já, wàá máa fẹnu já Lizzy Anjorin, kò ní dá padà fún ẹ. Ọdún 4 ló fi jù lọ náà. Èrè ìlú, ẹ má béèrè pé kí ni problem lọ́wọ́ mi jèrè. Ẹ má dá sí i. Mo ní tí bá ti ń bínú kẹ má máa wá bí. Ní tí bá ti ń bínú kẹ má wá síbí. Kí n ṣọba ńlá ni tó lọ bẹ̀rẹ̀ sí ní sá pé ẹ ọjọ́ tí òun béèrè lọ́wọ́ mi pé ṣé mo ralẹ̀ lọ́wọ́ Lizzy, èmi ní mi ralẹ̀, pé mo kọ̀ọ̀kan lé ní ọmọ bẹ́ẹ̀ mi àti Lizzy jọ dì í sí. Ọmọ bí ta jọ dì í sí. O fẹ́ gbọ́ nǹkan tó ń dún nínú rédíò ni mi ìdẹ̀ ní sọ fún ẹ torí pa bàtẹ́nìjẹ́ ni ẹ. Sorry guys, I'm down with flu. Òun lè ṣe rí mi láti ẹjọ́ ìkí n sọ̀rọ̀ tí mo kọ̀ra, but àárọ̀ yìí inú tiẹ̀ bí mi. I've been down for the past 5 days. Mi lọ bí iṣẹ́, mi lọ anywhere. Inú ilé mi ni mo wà. There is a very very bad bug that is going around. But Olúwo ò bá dá ẹni yìí lóhùn, á bá fẹ́ fìyàn pa. Mo dẹ̀ ti sọ fún ẹ, tó bá dárúkọ mi tàbí tó dà mí pè, máa jáde fún ẹ. Because you don't respect your husband at all. Àmọ́ àpè 31 years in marriage, 31. Ṣó fẹ́ ṣé nǹkan gidi ló ń kó àwọn èèyàn ni? Bobby J, how are you? Emma Pierce, how are you? Gbogbo ẹ̀yin èèyàn mi gidigidigidi, ẹni jọ Ọlọ́run, ẹni jọba lọ, Ọlọ́run jẹ̀dá lọ, ìpàkọ́ ògbọ́ ṣùtì, já mi bá mi, gbogbo yín pátápátá ni mo kí ẹ má bínú. Mo bank ọmọ ilé ènìyàn, gbogbo yín pátápátá, princess mi, every ẹ mọ̀ pé tí mi ò bá bínú pé màá ti kí yín látàárọ̀. Bọ̀gẹ́ yìí tí ó ti sọ bàjẹ́ jù sórí internet, òun ni the worst person. Wẹ́rà cocaine náà ló gbé, cocaine ló gbé, cocaine ló gbé, cocaine ló gbé, cocaine náà rí nínú trailer truck ẹ tó gbé lọ sí Canada. Gbogbo ẹnu ni mo fi sọ. Cocaine ló gbé, ẹ cocaine pusher, pusher ni ẹ. Kí ló dé gan? Ẹ cocaine pusher, kò kó rádaràdà ẹ kúrò lórí cyberspace wa. Mo sọ fún ẹ pé kó má ta sí mi, pé back to back màá máa fún ẹ ní. Ó sọ̀rọ̀ kan yẹn màá máa sọ ṣáá ni. Kí ló dé gan? Tó bá fẹ́ tajà ò ní láti fi yọ wá fi rẹ sípò tó yẹ kó wà, wá respect ọkọ ẹ. Ṣé wọ́n tó respect ọkọ ẹ lèèyàn máa bẹ́ẹ̀ respect ọkọ ẹ? Tọkọ ẹni kò má jà, ìwọ fúnra ẹni sọ pé ọkọ ẹni kò má jà, ó tún fowó bẹ́ẹ̀ still. Odò tí gbó ní yẹ̀yẹ́ lọ kò wá tán.
Ọ̀pọ̀ sódà mu. Ta ló bẹ jẹ́ eléyìí kìíní kan rèé kìíní kan? Must you do that kó tó ta ọjà ẹ? Ó tiẹ̀ rò pé bóyá òun ṣe nǹkan gidi. Agbọ́tíkúyọ̀ la wá wá, agbọ́tíkúyọ̀ la wá o, aṣọ láta o, ẹ̀yọ̀ kan ló ń tọrí jídà lamẹ́ríkà, ó gbé dání. Ìwọ ló máa mọ àwọn tó gbé dání, ìwọ ló mọ àwọn tí ò gbé dání, ìwọ ló mọ àwọn oní fake life, ìwọ ló mọ àwọn tó gbé cocaine ní mọ́kà. Àwa náà dẹ̀ sọ pé cocaine ló wà nínú trailer ẹ, nínú container ẹ tó gbé. Níjọ́ tó bú ẹ lórí íńtánẹ́ẹ̀tì tí Sọjí Olówó yọ tó bójú ẹ jẹ́, àwa ta dúró fún ẹ nìyí náà. Ọjọ́ tí Esabod tó yọ ojú ẹ jẹ́, àwa ta dúró fún ẹ nìyí náà. Olóṣèlú ẹ, olóṣèlú ni bàbá, ìwọ nìkan lolóṣèlú ní gbogbo ayé ni? Ṣé ìwọ nìkan lolóṣèlú? Kí ni káwọn ọmọ Tinubu ṣe? Kí ni káwọn ọmọ Yáyì ṣe? Kí ni táwọn ọmọ Awólọ́wọ̀ ṣe? Ta ló mọ kòló ẹ lọ́yọ̀ọ́? Olóṣèlú ni, olóṣèlú ni bàbá, olóṣèlú ló fẹ́. So ṣé o mọ iye àwọn tó ti jẹ senator ní ìdílé tèmi ti wá? Ṣé o ti mọ àwọn tó ti jẹ senator, tó ti mọ àwọn tó jẹ chairman ní ìdílé tí mo ti wá? A máa ṣe fìrìpàpà, a máa ṣe fìrìpàpà, a máa ṣe farapàpàpà lórí social media. Má wàá sọ̀rọ̀ tèmi, tó bá sọ̀rọ̀ tèmi, máa kó fún ẹ láti ilẹ̀, láti ilẹ̀ ni. Mi ò ní dákẹ́ fún ẹ, ìwọ náà má dákẹ́ fún mi, jẹ́ ká jọ máa fáyà ara wa lọ. Torí wọn bẹ́ẹ̀ sanwó oriental, torí wọn fún ẹ lówó, which is a lie. Ó ṣàfẹ́ mọ ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn ṣá. Olóògbé cake wá, ṣebí wọn náà gbé cake lọ fún. Ìwọ ló mọ ibi tó sì yẹ ẹ sí, ìwọ ló sọ pé ó máa lọ gbókù yẹ ẹ jáde. Kó táwọn èèyàn ṣe rọra lọ kó fìyà wọn sí private kìíní nìyẹn. Tó bá mọ ibi tí mo sì yá mi sí náà sí, wàá ti lọ bá mi gbókù ẹ̀ jáde, wàá ti lọ bá mi gbé burial ground ẹ̀ jáde. Nígbà tí bá máa gbé burial ground ẹ̀ jáde, èmi fúnra mi máa gbé burial ground ìyá mi jáde fún yín. What a mess! What's wrong with you? O lólùbáwí ọ̀rẹ́, o lólùbáwí ọkọ, o lólùbáwí nínú àwọn family, o lólùbáwí ní anywhere. Ọmọ tó ń pọ́n ilé, Lizzy Anjorin tó ń pọ́n ilé, tó ń fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ fún ẹ, despite the fact pé o gbọ́dún 5 lọ́wọ́ ẹ̀. Nígbà tó kó fún tó náà kó tiẹ̀ padà fún ẹ jálajàla, àtọjọ́ yẹn ló ti tẹ́ lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn tó kàn ṣe ga pẹ́ǹtì, àwọn ló ń tiẹ̀ náà pùṣẹ́ ṣiṣẹ́. Nígbà tó o ti rí èèyàn, tó o ti rí ẹ̀yìn èèyàn gidi sásí, tó jẹ́ pé ẹ̀yìn gbé pósí àṣàbẹ̀gùn, birds of the same feather flocks together. Àwọn onírọ́ méjì, àwọn onírọ́ méjì táyé wọn ti bàjẹ́, tí wọn lè dílé wọn mú, tó jẹ́ pé social media validation náà ń fẹ́. Bí ẹ ṣe sọkọnù náà nìyẹn. Tí kì bá ń ṣe tàwọn ọmọ, tí kì bá ń ṣe tàwọn ọmọ tí bọ̀dá Àdìsá ń wú ẹ bọ́lá, á ti gbọ́ ẹ dànù àti tìyẹ́ ẹ. Ṣé o gbọ́ rádaràda tó ń ṣe yẹn tiẹ̀, ó dùn mọ́kùnrin yẹn nínú ni. Ọkùnrin ọlọ́kùnrin, ọkùnrin ọlọ́kùnrin tí ò rí tẹ̀jọ́ kankan rò, àfìgbà tó bá political career ẹ̀ jẹ́ pẹ̀lẹ́nu ẹyọkọyọkan yẹn náà ni. Pẹ̀lẹ́nu ẹyọkọyọkan yẹn ni, ó tiẹ̀ kí rorí ẹ ni. Ṣé wọ́n tó ní respect fọ́kọ ẹ, tọkọ ẹ dẹ̀ máa ń respect ẹ, tó ní respect fọ́kọ ẹ under bó ti wù kó rí, ó ní respect fọ́kọ ẹ náà. Ọ̀rẹ́ mi kan wà nílọrin, tí bá lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo dákẹ́, ọkọ wọn ló rọ́yàn sí mi pé, "Ah, my dear sister, ẹ ní sùúrù bẹ́ẹ̀ yẹn," nítorí pé òun respect ọkọ ẹ̀, mo ní láti bá respect Ọkọ ẹ̀. Elizabeth Ọbalá, ò respect ọkọ ẹ rárá, ó dẹ̀ ń dùn mí fún ẹ. Ìwọ ló máa bọ́ síta, ẹ̀yin ọkọ àwa yìí o, àti wà nínú marriage 30 years. Ṣé ìrádàràdà tó ń ṣe yìí ló fẹ́ fi kó àwọn èèyàn tó respect ọkọ ẹ? Àbínú bọ̀dá Àdìsá dùn sí gbogbo nǹkan tó ń ṣe? Ìwọ fúnra rẹ ló wá fẹnu sọ, bọ̀dá yìí á dọ̀bálẹ̀ fún ẹ, á fún ẹ lówó, still náà. Ṣé òun láti ba ọjà èèyàn kan jẹ́ tàbí òun láti jà kó tó tà? Mélòó gan ló ń tà lórí íńtánẹ́ẹ̀tì gan? Mélòó lọjà tó ń tà lórí íńtánẹ́ẹ̀tì? Mélòó lọjà tó ń tà lórí íńtánẹ́ẹ̀tì? Kó wá sọ fún wa. Ó kàn hate ọkọ ẹ. You hate your husband like poison. You hate your husband like poison. Tí wọ́n bá respect ọkọ ẹni, ò ní máa ṣe gbogbo rádaràda òṣì tó ń ṣe. Ò ní bẹ́ síta, ó wá sọ, ah, torí pé January ti fẹ́ tà, ó ti fẹ́ tán ni. That's mean pé ó tà láti ẹjọ́ yìí. Kí wọ́n sáré ta nǹkan tó fẹ́ tà kí January tó lọ. N tó sọ láàárọ̀ yìí nìyẹn náà. N tó sọ láàárọ̀ yìí nìyẹn. Ó respect ọkọ ẹ. Ìyẹn gangan ló ń dùn mí jù nínú ọ̀rọ̀ ẹ. Kì í ṣe ti cocaine tó gbé. Ìwọ ló ń jìyà ẹ̀ fúnra rẹ. Ọkùnrin ọlọ́kùnrin lọ wọ àwọn ọmọ ẹ̀ ní Canada. Ta ló ń bá sọ̀rọ̀ pé kó mú ìyá ẹ̀ wá sílùú òyìnbó? Mi ti ẹ̀ tí ìwọ̀ ẹ̀yìn èèyàn mi, mo ṣẹ̀ jí ni. Eyín mi dẹ̀ ní, mi tí ì fọnu. Kò lè ṣe gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ní. Ṣé ẹ rí? What a mess fún ẹ, ó fọ́. Láàárọ̀ kùtùkùtù, 10 o'clock Nigeria time, ó ti bẹ̀rẹ̀ rádaràda. Ó rò pé wàá bú Àkànkẹ́, kò ní dá ẹ lóhùn padà. Á dá ẹ lóhùn. Mo dẹ̀ ní kó bá sọ̀rọ̀ tèmi. Láti 2nd of January tí mo ti ṣe show yẹn fún ẹ, o ò lè rí mi. Ọmọ mi ò dẹ̀ lè máa ṣe show kí n má lọ comment ń bẹ̀. Àfi tí mi ò bá mọ̀ bó ń ṣe show. I will comment. Kí ló dé? Torí òrówó gbà lọ́wọ́ Liz Anjorin. Ó wá ń throw tantrum kiri, ó ń throw tantrum kiri. Owó tó gbà lọ́wọ́ mi lẹ́ẹ̀kínní, owó tó gbà lọ́wọ́ mi lẹ́ẹ̀kejì, òun ló kó lẹ̀ náà. Kó tó fún mi, ó ti fún mi lọ́wọ́ yẹn. Gbà tó dá padà fún mi ni mo ṣe transfer owó ọmọlọ́mọ padà sí. You don't want to know how the two of us operate. Ó lè mọ̀. Ah, Guru boy true say ó ṣe jèrè ọkọ mi dáadáa. Thank you. Ó lè mọ̀. Ta ni òmù yẹ wá? Ìyá mi gangan ló kọ́kọ́ wá 1965 December 28 níyá mi àti bàbá mi land síbí. Kó tó lóyún mi ní March. Kó tó wá bí mi sí Nàìjíríà padà ní December 1966, 59 years ago. So àwọn ọ̀rọ̀ rádaràda wo ló ń sọ? So àwọn gan tó gbé gbogbo ẹni tó wà nílùú òyìnbó ló mú yẹ ẹ̀ wá ni? Ṣé gbogbo ẹni tó wà ní United Kingdom tó jọmọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ni wọ́n níwèé nílùú òyìnbó? Mú passport Canada ẹ̀ jáde. Ẹni tó ń sọ̀rọ̀, mú passport Canada ẹ̀ jáde. Àwa jìyà, àjọrọ̀, àjìyà dáadáa, a dẹ̀ gba pálí ìlú yìí. Mú jáde, tẹ̀mí lélẹ́yìí. Mú passport ẹ̀ jáde. Ẹlẹ́nu wọ́ṣọwọ́ṣọ, mú passport ẹ̀ jáde. Àwọn ọmọ ẹgbẹ́ ò tí ní Canadian passport. Lizzy, má bínú, mo mọ̀ pé ò like ẹ̀, má bínú. Ẹ̀kíní, ẹ̀kejì tí mo fún ẹ lówó, Lizzy ló jẹ́ kí lọ́wọ́ kọ́kọ́ wọ̀ yẹn fún mi. Ọmọ iye owó Lizzy tó wà nínú account mi? Ṣọmọ iye business èmi àti ẹjọ́ ń ṣe? Ṣọmọ iye business èmi àti Lizzy jọ ń ṣe? Mo sọ fún yín níjọ́ kìíní àná, mo ní tẹ bá rí trailer tó sọ̀kalẹ̀ sí Mile 12, 12 tó bá sọ̀kalẹ̀ síbẹ̀, at least mẹ́ta máa jẹ́ tiwa ń bẹ̀. Ọmọ tájọ́ fowó ṣe ni. Ṣé àwa máa sọ fún yín, àbá sọ fún yín? Kékeré tẹ́ mọ̀ lẹ́ẹ̀ máa rọ́nu mọ́, lẹ́ẹ̀ máa rọ́nu mọ́. Party, ká organize party, òun achievement ti yín náà. Ìyẹn kọ́ la achievement tiwa. Àwọn tó dẹ̀ pèsè party ẹ̀ ló wá. Àwọn tọ́lọ́run fẹ́ kọ́ wà ń bẹ̀, òun ló wá sí party ẹ̀. Kí ló dé gan? Kí ló dé? Kí ló jọ ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Èmi aréyọ̀ fún mi nílẹ̀ sí Lẹ́kí, màá ní mi ìfẹ́. Mi ṣe nífẹ̀lẹ̀ ní Lẹ́kí. Mi ṣe nífẹ̀lẹ̀ ní Lẹ́kí. Mo fẹ́ gbalẹ̀ ní Lẹ́kí pa ni. Thank you, Guru Boy True Sayer. Ní mi ìbára lẹ. Èmi àti òjò ní discussion yẹn bóyá lójú oorun. Òun ló máa lálàá pé kọ́ máa jà. Òun ló máa lálàá tó máa rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Òun gángan náà ló máa máa jà kiri. Ìwọ ṣá máa jà kiri, ìwọ ṣá máa jà kiri, gbogbo ẹgbẹ́ rẹ̀ ń lalẹ̀ ní Lẹ́kì, ìwọ ṣá máa jà kiri. Bẹ́ẹ̀ ṣe ní ẹ lọ́kọ tó, kò sí ohun tẹ́ ẹ dání. Kò sí ohun tó o dání lẹ́yìn bọ̀dá Àdìsá, kò sí. Ọkùnrin wo ló ń bá kúrò lù mí? Iṣẹ́ ọwọ́ ọ̀lẹ lọ̀lẹ́ ń jẹ. Wọ́ọ̀tì mi gan nílùú òyìnbó ojú £500,000 sterling lọ. Ọ̀gá dẹ̀ níyà múdà tèmi. Àwọn kan ló ní múdà wọn tí wọn, àwọn kan ló bí tiwọn tí wọn lè mọ́bẹ. Lórí ilé tí mo wà yìí, over 200,000 equity ló wà lórí ẹ̀. Tá àti ìgbà rárá. Tí n bá gba ilé mẹ́jọ, ó kéré jù, máa tún fi ra ilé mẹ́fà. Ṣùgbọ́n mi ò fẹ́ stress fara mi. Mo sọ fún ẹ lọ́jọ́ tó wà náà, ìwọ náà rí náà. Ṣójọ lè ba boot lójú ẹ. Èmi ò rent, èmi ni mo ní nǹkan mi. Kò dẹ̀ sọ́kùnrin tó bá kúròlù mi rárá. Ṣùgbọ́n wo ò lè sọ̀rọ̀ kan láì má dárúkọ ilé Alex Ọbanla fa. O ò lè sọ̀rọ̀ kan láì má dárúkọ Alex Ọbanla náà. O ò dárọ́ ọmọ ní school. Èmi àti ẹ wá wà nù sàwáwù ni. Mọ bí sẹ́mi àti Lizzy Anjorin jọ dì sí. Ẹ lè mọ̀ bẹ́ẹ̀. Mo study ẹ̀ dáadáa kí n tó follow ẹ̀ ní. Mo study ẹ̀ dáadáa kí n tó make 360 degrees ní. Àbátọjọ́ tí mo ti make, tí mo àbẹ dúró síbì kan, ẹni voice note kan tí mo fi ṣàbòsí ẹ̀. Mo ṣe nílé Nàìjíríà ni mo nílé ń bí, kì í ṣe pé bóyá olúwẹ̀ ń gbéra ẹ̀ ga. Ilé mi mẹ́rẹ̀ẹ̀rin tó wà ní Nàìjíríà mi ò fi jẹun, kò ń ṣoúnjẹ mi. Ṣáwọn tó tiẹ̀ ń gbébẹ̀ tán tí ìrówó ilé san tá à ń lé wọn mú. Kápítà náà dẹ̀ wà, kì í ṣe pé kì í ṣègbèríko. Kì í ṣègbèríko. Ọmọ tó ń ṣiṣẹ́ ọmọ sọ pé fake life ló lì. Kí ni mí ní fake life gan? Kí ni mí ní fake life? Kí ni mí ní fake life? Sórí fake bed ló sùn sí ni, àbí fake ilé wà ní Nàìjíríà, àbí fake shop wà ní Nàìjíríà, àbí fake mall ní mall tó wà yẹn? Ṣó rent ibẹ̀ yẹn ló kọ́ ọba small sí orí ẹ̀? Mo dúpẹ́ Sára. No. Ah, màá rílẹ̀ tó ship tó bẹ́yẹn ní Lẹ́kí tí wọ́n fún mi ní. Oh Lizzy, má bínú, má bínú, kò kí n láì kí n máa sọ̀rọ̀. You know? Àwọn tó máa ń tọwọ́ bọ̀yàn lẹ́nu nìyí.
Abe TV, how are you? Elizabeth Stephen, Damilola Ṣógbẹ̀sán. Mo ní cold, but tí mi ò bá jáde immediately, á dàbẹ̀ ni pé ọmọ lọlé lọ. Èsì wà lọ́dọ̀ fún anybody, any banger, banger ni, banger ni, banger ni, máa kó fún ẹ pàápàá, banger ni. Ìráyè òṣì o. Mi ò ráyè òṣì. Ìlú òyìnbó wo lẹ lọ tẹ́ ẹ̀ ní páálí? Ìlú òyìnbó wo lẹ lọ tẹ́ ẹ̀ ní páálí, táwọn ọmọ yín ò ní páálí, táwọn ọmọ yín ò ra lé síbẹ̀? Ìlú òyìnbó wo ni? Tẹ́pẹ́ ilẹ̀ ń ba kúrò làwọn ọmọ yín. Ìlú òyìnbó wo lẹ lọ? Àwọn ọmọ mi ló ń ba kúrò lára wọn. Even Jemima, ó níṣẹ́ lọ́wọ́, ó ń ṣojú, ó ń ṣiṣẹ́ méjì papọ̀. Gideon ó ń ṣojú, ó ṣáà rí wọn jọ́ tó wá. Àbọ̀ bá wọn lé tán ṣe rádaràda. Kí ló dé? Ta ni òmù yẹ wá sílùú òyìnbó? Ta ni òmù yẹ wá sílùú òyìnbó? Ibi iná ti lóyún mi fa. What a mess ó fọ́. Mo ti ń retí ẹ o. Bó bá jáde bàtú jáde, ẹ pè mí o. Ẹ pè mí. Torí kì í ṣe ìgbà ni máa wà lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ pé nọ́mbà mi kẹsàn fún mi pé tún ti jáde, máa jáde fún màá wá fún báńgà ẹ̀. Kí ló dé? Kí ló jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Respect your husband. Àpé mi tí gbé ọ, mi tí gbé bọ̀dá Àdìsá wọlé o. Mi tí gbé wọn wọlé o. Ìwọ ló dẹ̀ ń bójú wọn jẹ́. Àánú ọkùnrin yẹn dẹ̀ ń ṣe mí. Wọ́n máa sọ fún wọn, bọ̀dá Àdìsá ní májà, bọ̀dá Àdìsá ní májà, bọ̀dá Àdìsá ní májà, ó sanwó ni, ó ṣe kinní kan ni, ó dọ̀bálẹ̀ ni. Still you still come out. Ṣo gbúdọ̀ o gbúdọ̀ búyàn kó tó tajà. Bẹ́ẹ̀ náà nígbà tó ń ṣòṣèlú, bẹ́ẹ̀ náà la máa bú gbogbo èèyàn káàkiri. A gbúdọ̀ sọ̀rọ̀ àwa diaspora ò gbúdọ̀ sọ̀rọ̀, ara kọ ẹ́ ni. A gbúdọ̀ sọ̀rọ̀ pé Tinubu ṣe báyìí o, pé Tinubu ẹ bá wa Tinubu, ó máa wá síta ni, táwa ṣe jẹ́, táwa ṣe fìrì gbọ̀ngbọ̀n. Gbà mí ìta bá fẹ́ kọ́ sọ̀rọ̀, kó má dàbẹ̀ ní pé òun là ń bú àkọ́dákẹ́. Àbí wáyé pé òun là ń fún lésì padà, àkọ́dákẹ́. Kí ló ṣe é? Wojú, lọ wojú o. Má dá sí ọ, má sọ̀rọ̀ tèmi. Má sọ̀rọ̀ tèmi. Bó ṣe o ní gold gidi. Kọ́kọ́ tí ẹ ṣe 3 gram kó gbé jáde. Ìyá respect ọkọ ẹ̀. Ó ti jẹ́ kí ìtọ́ sápá mi lórí. Oníranù. Bí mo ṣe máa wú kọ́ yẹn tí màá fi dá ẹ lóhùn nìyẹn. Padà lòún tà, padà lòún tà. Kí ló dé? Bẹ́ẹ̀ ni mo ti mú warm water láàárọ̀ yìí. Ṣọ́ ara ẹ o, Elizabeth Ọbanla, ó ń ṣàlàyé fún ẹ, ó lè gbọ́ fún mi. Torí cold tó wà ń bí ni. Tó bá yẹ wúkọ́, bó gbé update kan jáde máa ṣá ẹ mẹ́rẹ̀. Ó ní cocaine. Wá bọ́ síbí kó o fi gbogbo nǹkan tó wà nínú ayé ẹ̀ kó fi búra. Tó o bá gbé cocaine rí.